Now. Arise, O Lord, and let thy enemies be scattered. Olúwa gbéra dìde kó tó àwọn ọ̀tá rẹ̀ ká. Àmín. Part 3 of reflexology, what I want to teach us now, reflexology, what I'm talking about now is the brain and the spinal cord. Because they are the information center of our body, they are the electricity generation. Because that's what our body uses, electricity of our. So it's the brain, and the brain will generate the power, distribute it to the spinal cord. The spinal cord distribute to the nervous system, the nervous system distribute to the part of the body. So let's talk about another thing that can make the brain to go slower, vision to become dimmer, hearing to become slower, even your speech to become slower from the brain now and the nervous system. We have part 1, I've spoken about the ear. Part 2, I've spoken about the spinal cord, your kidney side, your left, where your kidneys are stationed, and the spinal cord. This is part 3. I want to talk about the brain, the head itself. Now, how do we treat the head? Do you know to awaken the brain generally, and from awakening you will awaken every part of your body. What I've just done now, you can see, you can do this. If you do this 50 times, leave it. See how you feel under 5 minutes. That is one. You can do this. The back of your brain. Here. I hope you are seeing it. I'm not asking you to press it. Just massage. It might look like play. You can use oil if you feel like. You can use Vaseline or jelly. But me, because I'm used to it, because you don't apply wrong pressure. That is the reason why. But somebody that is used to it, I know how to apply the pressure I need. But if I want a computer, I need to use oil. Now you can do this. Or if you just use a comb, you can use it. Ah, that is ladies' comb. Okay, this is another comb. You can also use it. Women, you can part your hair and you just use it to part. But then you need to know the parts that need to be scratched. So you can just part the hair and do this, or you know how you can do this. You can use your hand. Up, you put the oil, then you do this. When you are scratching it, be thinking positive, because your brain will release energy, and that energy will circulate the whole of your mind, your spirit, your soul. Every part of your body will be awakened to whatever you are thinking that time. You can, this is for headache. Yes, for headache or fear, headache or fear. You can do this. This place, you can also do it. This one will work for your heart and your headache. This, you are not able to sleep, you massage between here and here, here and here, just like this. Or you are agitated, you are angry, you annoyed, you lose your temper, just do it like this. Or you just put your hand like this, just apply pressure like this. You don't do anything. Just apply pressure for 30 seconds, remove it. Apply again. If you do it 10 times, you'll be surprised at what you will get. Your body will calm down, your eyes will change, everything.
Come down and your nervous system will pick up and supply positive energy throughout your body. Ohun tí mo sọ látẹ̀kọ́ ni pé a ti ní part one, mo ti sọ ìdọ̀tí etí, àkóbá tó ṣe fún ojú àti ọpọlọ. Á yẹ ká máa rin etí wa, ká dẹ̀ máa kó dọ̀tí etí wa tá bá fẹ́ kójú wa kó clear, kọ́pọlọ kó dẹ̀ sharp, kí àwọn kíndìnrín wa kó dẹ̀ má ní problem. Mo ní part two, mo ti sọ ti kíndìnrín wa báyìí, a máa gba, a máa gba, a máa ríra wa ń gàgé. Mo ti sọ ti ọ̀pá ẹ̀yìn wa, àmú kí n tá máa fi ń rìn ẹ̀yìn àbí káwọn èèyàn bá wa ṣe. Part three, mo wá sọ ọpọlọ gangan fúnra ẹ̀. Ẹ ṣe báyìí, ẹ fẹ́ kí ọpọlọ yẹn kó jí, ẹ fẹ́ kó supply energy sí gbogbo ara. Ẹsẹ̀ kú tàìtàì, ọwọ́ kú tàìtàì, tẹ̀ ń gbá ọwọ́, tẹ̀ ń ṣe kíní kan kò lọ, ọpọlọ ní kẹ́ lọ bá. Ẹ bẹ̀rẹ̀ sí ń ṣe báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ń jí ọpọlọ yẹn báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ń fọwọ́ ra. Ẹ lè fi comb ṣe é, ẹ lè fi comb ṣe é, ẹ lè fi comb ṣe é, àbíkẹ́ ibi bíi ẹ̀ ń ṣe báyìí. Ẹ lè fòró sí àbí òrí tàbí petroleum jelly kẹ́ fi sí. Ẹ fáìn tí ẹ tí ìmọ̀ ṣe dáadáa, ẹ fi sí. Ẹ pé tẹ bá máa gbé gbogbo ara ẹ dẹ̀ máa ṣẹ́gìrì wá, gbogbo ẹsẹ̀ kú, gbogbo yẹn á dẹ̀ jí padà, kíndìnrín wa bẹ̀ sí ṣiṣẹ́ padà. Ó lè cure kidney failure, ó lè cure diabetes tí mo rán sọ pé ó lè cure hypertension tí mo sọ fún yín. Ẹ ra ṣe báyìí, ẹ bá ti ṣe, ẹ ṣe. Àbíkẹ́ ẹ orí ń fọyàn, torí yẹn fọyín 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 fọyín, ẹ bẹ̀ sí ṣe báyìí, ẹ bẹ̀ sí ṣe iwájú orí iná, ẹ lè ṣe ẹ̀yìn báyìí, ẹ kàn gbọ́wọ́ lé. Inú wa ń bí sódì èyí tí báyìí ni ẹ bá ṣe lọ báyìí, ẹ ṣe lọ báyìí. Ìmọ̀ bí ṣe lè kọ́ yín ni o, bí ṣe lè kọ́ yín náà ni o. Etí yín, ẹ máa ṣe lọ báyìí, ẹ máa ṣe lọ báyìí. Àwọn orí ń fọ́ yín, inú bí yín, ẹ ṣe ara ẹ ṣe rẹ̀wẹ̀sì, ibi etí yín báyìí ni, ibi etí yín bì, ẹ ṣe báyìí, ẹ ṣáà máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí. Tó bá yọ, ó máa sán yín, ó máa sán yín. Ẹ má tẹ́pa omi ní kẹ́ tẹ́pa, ẹ̀kọ́ máa fọwọ́ sí ni o, so that ẹ̀jẹ̀ á lè gbàbẹ̀ kọjá. Ẹ rí pé ṣan yẹn á dìde, ẹ̀jẹ̀ á gbàbẹ̀ kọjá, ẹ̀jẹ̀ yẹn á supply brain yín. Gbogbo rẹ̀ mi mo fẹ́ dákú, á dẹ̀ clear. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, mo kàn sọ wọn tí mo máa sọ fún wa nìyẹn. Ẹ pọ́pọ́ lẹ́yìn á kàn pick up padà, á dẹ̀ supply ọ̀pá ẹ̀yìn, iṣan ọ̀pá ẹ̀yìn yẹn, spinal spine yẹn, á dẹ̀ supply energy, gbogbo ara dẹ̀ supply dé àtẹlẹsẹ̀. Ọlọ́run á dá wa láre, Jésù Kristi Olúwa wa. Àmín. Pé gbára dẹ̀ ṣe jí yẹn náà ni agbára ẹ̀mọ́ ṣe máa jí. Ara yẹn á jí láti inú wá, ara yẹn á jí láì èémí Ọlọ́run yẹn á jí dìde. Bí ṣe lè sọ tó lè yé mi, tó lè yé mi, tí mo rò pé ó lè yé yín náà nìyẹn. Your spiritual being will wake up, your spiritual self will wake up. Shalom. My number remains the same, +234 8034701232. WhatsApp me, comment, share, like, press the notification bell, help me to tell others. It is well. Ẹ bá mi subscribe, ẹ share, ẹ like, ẹ press notification bell mi, ẹ comment. Comment yìí ṣe pàtàkì. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Mi ò mọ̀ táwọn bá tí mo mọ̀ náà ni màá sọ. Inú tẹ bá tún sọ náà, ẹ náà ẹ correct mi bí wàá ṣe mistake, èmi náà tún máa correct yín, àjọ máa jẹ àǹfààní ara wa, kò jù bẹ́ẹ̀ lọ. Awe TV 1978, ẹ má gbàgbé, AWE 1978 TV, that's 1978 TV. Ẹ jọ̀ọ́, Awe TV, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Awe 1978 TV, ẹ ṣàánú mi, ẹ bá mi subscribe. It is well. Shalom.